Ẹ máa tún káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀ a máa play fún yín. Ẹ wo pẹ́pẹ́yẹ pọnmọ́, ó tútù ṣẹlẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ gangan ti sọ ẹni ló máa jáde tó faraya tó tú pẹ́ẹ́pẹ́ àṣírí. Kí ló fà tẹ́ni fi tú àwọn àṣírí kàǹkà tó le tó báyìí? Ẹ wo gbogbo ẹlẹ́ máa jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lẹ́nu yìí. Tó bá ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ kọ́ni, ẹ bá a subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ share. Ẹ lè máa jẹ àǹfààní content yìí ní ìgbàkúgbà lóòrèkóòrè tá a bá fi léta. Ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Kẹ́m sọ pé fídíò wọn àlẹ́ tá máa play fún yín, fídíò náà rèé, ẹ ká wò ó.
Yeah, you see this video? I don't want to do this video before, but I got to do it because of people that come into industry, so they will know what they are going to face. And please, maybe you don produce before or you want to produce movie. I will beg you on one thing. Any money wey you know say you no fit avoid to lose, abeg, don't carry am come movie industry, because it's a 50-50. O lè ṣe kó jẹ lọ, o dẹ̀ lè ṣe kó má jẹ lọ. Ó depend ọwọ́ ẹni tó bá bọ́ sí. Please, before you comment on this video, this video go long because I want to explain a lot of things. And before you comment, before you criticize me, please, I want you to put yourself in my shoe. I do a movie, Àṣírí Ìgbéyàwó, and I know a lot of people will be comment, ó fẹ́ fi promote part two ni. No, I'm not promote anything. Let me burst your brain. I will not release the part two. So if I not release the part two, you will not even have my say, ah, ó fẹ́ fi promote part two ni. I will not release the part two. If I tell you how much I use shoot Àṣírí Ìgbéyàwó, you will say na lie, but I'm telling you now the truth. I spend about ₦10 million to shoot Àṣírí Ìgbéyàwó. Bọ̀dá Ṣẹ́gun, I always respect you. I will keep respecting you. Only be say I am disappointed in you. I swear to God, I'm sorry to say, I am very disappointed. Ó dẹ̀ dùn mí gan because mi ò expect ẹ̀ sọ́dọ̀ yín rárá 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 rárá. Nígbà tí a bẹ̀rẹ̀ Àṣírí Ìgbéyàwó, mo kówó lẹ̀ normal normal bó ṣe yẹ kí n kówó lẹ̀. A dẹ̀ bẹ̀rẹ̀. Ní location Àṣírí Ìgbéyàwó yẹn ni mo ti láti ń kọ́kọ́ ní issue bí káwọn actor máa gbowó oúnjẹ. That's not professional. Mo wá wò pé àwọn actor náà bí mi pa tí ì bá ṣe torí tèmi, àwọn á ti lọ because àwọn ò understand. Èmi náà tó dẹ̀ sojú mi débi pé ọ̀rọ̀ yẹn ó fẹ́ fàjà, mo ṣàfọgbọ́n sí because àgbàlagbà nìyín, Bọ̀dá Ṣẹ́gun. Ẹ dẹ̀ ti ń ṣe fíìmù báyìí, tẹ́ ẹ̀ ti ń ya fíìmù, àwa sì ń wọ pátá lábúlé ni táwa ti ń wo fíìmù yín. So I give you all those respect. Gbogbo nǹkan tó yẹ kí n react sí, everybody see as e dey go. Gbogbo nǹkan tó yẹ kí n react sí, because of respect I have for you, I cannot react for it. Mo sáà ń lo ọgbọgbọ́n ni mo fi ń ṣe. Gbogbo actor tí a jọ sọ pé a fẹ́ lò nínú fíìmù yẹn, we don use them. A lò wọ́n. Ok, di ọjọ́ tí a máa ya iṣẹ́, mo sì ń béèrè, a tún yaṣẹ́ lọ́wọ́, lágbájá ńkọ́? Àwa ń bọ̀, wọ́n fẹ́ẹ̀ dé, wọ́n fẹ́ẹ̀ dé títí títí tá ó jẹ́ pé àwọn ẹlòmíín là ń lò fáwọn sí kọ̀ọ̀kan. That's number one. Kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Àti day two ní iṣẹ́ ti fẹ́ stop. Owó lè tó, owó tó o, kìíní kan o. Bọ̀ kí la rí actor wo la ti lò nínú iṣẹ́ yìí yàtọ̀ sí Òkèlè Bàbá Tí?
Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́. À ń gbogbo àwọn Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́ yẹn, èèyàn mi ni wọ́n. Wọn ò gbowó lọ́wọ́ mi, èmi ni mo pè wọ́n. Ìjẹ̀ṣà, èmi ni mo pè é. Bàbá Aládìyẹ, lẹ́yìn owó mọ́tò àwọn yẹn tí mo sọ́ọ̀tì, Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́ ò gbowó mọ́tò lọ́wọ́ mi lẹ́yìn pé mo kàn sanwó hòtẹ́ẹ̀lì wọn tán sùn. Ọ mo ṣá débi wípé iṣẹ́ yẹn fẹ́ stop, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń béèrè owó sí i, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń sanwó sí i, débi pé owó yẹn wá jẹ́ 7.8 million tó jẹ́ tó bọ́ sí tó jẹ́ pé àwa fẹ́ bí a ṣe wà location, everybody ló understand the same. Bẹ́ẹ̀ là ń béèrè editor. Even manager mi, ọ̀rọ̀ ẹ̀ fẹ́ di àṣejù débi pé ọ̀rọ̀ yẹn fẹ́ díjà pé, "Ah, where is editor? Day three, editor never dey location. Mo dẹ̀ sọ fún yín pé mo fẹ́ tètè release iṣẹ́ yìí. Day three, editor ò tí ì dé location. Where is editor?" Editor ń bọ̀, ó lọ gba daṣẹ́ kan ni, ó ń bọ̀ ní day one, wọ́n ló ń bọ̀, ó ń bọ̀ ní day two, ó ń bọ̀ ní day three, a lò 6 days títí títí day six l'editor tó dé oko. Editor, kí ló ṣẹlẹ̀? Nǹkan kan báyẹn. Editor ó lọ, a ti gbà pé a ti yaṣẹ́ tán, 2 weeks a máa release iṣẹ́. Ó kù ọ̀la ọ̀sẹ̀ kan, mo sáà ní kí manager gba nọ́mbà editor yẹn. Manager gba nọ́mbà editor, ó wá ń pe editor yẹn. Èmi náà mo gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ manager, mo ń pè editor, kí ló ń ṣẹlẹ̀? Báwo ni iṣẹ́? Ó ní iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ, títí títí ó wá ku ọ̀la. Mo á sọ fún pé mo ń bọ̀ wá sábẹ́kúta lọ́la, mo fẹ́ wá fojú mi rí iṣẹ́ yẹn, màá lè mọ date tá a fẹ́ choose láti release iṣẹ́. Ibẹ̀ yẹn l'editor ṣẹ̀ṣẹ̀ ti jẹ́wọ́ fún mi pé òun ò tí bẹ̀rẹ̀ iṣẹ́. What? O ò tí bẹ̀rẹ̀ iṣẹ́? How? Kí ló ṣẹlẹ̀? Ló bá ní pé kò tí side drive lọ́wọ́ òun, pé kódà òun pe bọ̀dá Ṣẹ́gun láti bíi 4 days hàn gbé kọ́ òun. Báwo ni hard drive ò tí hàn tí ra fún ẹ ní hard drive? Ó ní kódà òun fẹ́ lọ kó memory card fún wọn tí iṣẹ́ wà náà. Mo ní memory card ní iṣẹ́ mi sì wà náà, níṣẹ́ tí mo ná bíi 10 million sí, inú memory card ló sì wà. Àgbèsè dé. Kódà ẹni tó ní mẹ́ kámẹ́rà ó wá já ní ṣọ́ọ̀bù lánàá tó fẹ́ kó memory card lọ, ló ń sọ pé láíláí kò lè kó lọ, pé iṣẹ́ tó wà nínú ẹ̀, torí pé tán bá fi lè kó lọ báyẹn, wọ́n máa delete iṣẹ́ yẹn dànù kan tó fi yàṣẹ́ mi. Ibi ẹ̀rù ti bà mí nìyẹn. Mo bá pè, kí ló ṣẹlẹ̀? Mo pe PM bọ̀dà Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀? Ẹ̀hún editor ní òun ò tí. Mo pe bọ̀dà Ṣẹ́gun, ò gbé kọ́. Mo pe PM, editor ní ò tí sí ẹ̀hún hard drive lọ́wọ́ òun. Gbogbo owó kínní mo ti san. Wọn ò mọ, PM ò mọ tán lè sọ. To God maybe mo nídìí láti tún ṣẹ́ di another 250,000 fún editor láti ra hard drive. Gbogbo owó tí mo ti san tẹ́lẹ̀, editor jọ tètè bá mi bẹ̀rẹ̀ iṣẹ́, odidi ọ̀sẹ̀ 2 láti waste báyìí. Ó yá, kinní tán máa ń yọ BTS, àwọn tán máa ń pe BTS pẹ̀lú owó tí mo san yìí, ẹ pe BTS sí location. Bẹ́ẹ̀ ni mò ń béèrè, BTS ń bọ̀ lónìí, BTS ń bọ̀ lọ́la. Ìgbà tó di last day ni mo ṣẹ̀ṣẹ̀ pé BTS mi fúnra mi lábẹ́òkúta pé báwo la ṣe máa yaṣẹ́ tá à ní rí picture kankan post. Nígbà tí mo ti rí bí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ ni mo ṣẹ̀ṣẹ̀ fún BTS ní another money, ní another money lọ́wọ́ ara mi, ní gbogbo owó tí mo ti san fún yín. Editor jọ gbà mí, báwo ló ṣe fẹ́ ṣe? Jọ̀mọ́ báyé mi jẹ́, báwo ló ṣe lè sáré bá mi edit iṣẹ́ ìfàtúà àti waste ọ̀sẹ̀ 2? Editor náà ò lè edit iṣẹ́. Kí ló ṣẹlẹ̀? Ó lóun ò tí ì gbowó. Ha! Wọ́n è fún ẹ ní owó sẹ́ǹbà mi sírú ẹ o. Mo ní láti tún send owó 150K fún editor lọ́wọ́ ara mi pé tíṣẹ́ yẹn bá tó bá ti edit ẹ̀ tán, máa balance.
Mo tún ní láti send 150,000 sí editor, l'editor tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Gbogbo location tá a ti bẹ̀rẹ̀, tó jẹ́ wípé ó yẹ kí editor wà ní location bá a ṣe ń ya iṣẹ́, kó máa edit, kó lè fún wa ní clip tá a tẹ̀ kọ́kọ́ máa post láti fi polówó, mi rí gbogbo yẹn, láì ṣe pé mi ò sanwó bó ṣe yẹ kí n sanwó, láì ṣe pé mo jẹ yín lówó. Gbogbo àwọn actor tá a jọ sọ wípé a fẹ́ lò, àrí wọn, àmì rí wọn bẹ̀. Mi ì dẹ̀ tún fìyẹn, mi ì fi ṣèbínú, mi tún bá yín jà. Ẹ̀sà wípé sẹ́yìn tí ń wo bọ́rọ̀ owó ṣe tó tẹ́ mi lọ, gbogbo àwọn actor tó wá lọ́dọ̀ mi, àwọn inú owó tí mo fún wọn kọ́ náà ti ṣe o. Èmi ní hòtẹ́ẹ̀lì, oúnjẹ, ọ̀dọ̀ mi ni mo ti ń sọ ìyẹn àtà. Now mo wá pe Bọ̀dá Ṣẹ́gun pé mo fẹ́ ṣe premiere as director. Ẹ̀dẹ̀ ní òkè pé kò sí wàhálà, pé ẹ máa pè mí padà, pé ìjọ wo? Mo ní Sunday. Òkè Ṣẹ́gun díẹ̀ ní ẹ pè mí, ẹ wá sí premiere yẹn. A ṣe premiere tán, ẹ pè mí, ẹ tẹ́ ẹ béèrè pé àfà báwo ló ṣe ń lọ, ṣé bá ṣe ń ṣe ní industry lélẹ̀? Ẹ dẹ̀ máa ní kéèyàn máa sọ̀rọ̀ ọ́, á dàbí pé èèyàn call èèyàn out. A ṣe premiere tán, nígbà tá à ń ya iṣẹ́ yẹn lọ́wọ́, ẹ̀gbọ́n mi kan wá bẹ̀, ó máa ń ta ilẹ̀. Tó bá jẹ́ pé mo hùwà burúkú sí yín ni tí mo fi deserve gbogbo eléyìí. Ẹ̀gbọ́n mi yẹn tún bi mí pé, "Làǹdẹ̀, báwo ni ó ṣe ń lọ?" À, mo ní ó ń lọ dáadáa. Mi sáà ní sọ fún wọn pé kò tẹ́ mi lọ́rùn. Mo sáà ń fọpọlọ gbé, mo ní ó ń lọ dáadáa. Ẹ̀gbọ́n mi yẹn tún fún yín ní ilẹ̀ one plot. Nígbà tó di ọ̀sẹ̀ kejì tí a parí iṣẹ́, pẹ̀lú bí gbogbo rògbòdìyàn tún ṣe ń ṣẹlẹ̀, lẹ́tún ṣe send message, voice note sí mi pé, "Ah, Làǹdẹ̀, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ yẹn o, wọ́n ti lọ fún mi nílẹ̀ yẹn, wọ́n ti fi hàn mí, wọ́n dẹ̀ ti fún mi ní receipt." Lórí iṣẹ́ àṣírí ìgbéyàwó yìí náà ni o. Wọ́n dẹ̀ ti fún mi receipt. Ẹ̀gbọ́n mi yẹn dẹ̀ fún mi nílẹ̀ one plot. Ẹ jọ̀ọ́, ṣé burúkú ni mo gbogbo nǹkan tí mò ń ṣe? Because I don't understand. Now mo a fẹ́ release iṣẹ́, màá pè yẹn ní gbé kọ́. Àwa fẹ́ release iṣẹ́, mo pe PM pé ó náwọn caption tó máa kọ, tí wọ́n máa kọ gbogbo orúkọ àwọn crew. Mi sáà dá àwọn crew mọ̀. Ẹ̀yin ni mo ní kẹ́ ẹ̀ handle gbogbo, ẹ̀yin lẹ mọ orúkọ crew, kí ẹ fún mi lórúkọ àwọn crew kí n lè kọ sí caption pé bí iṣẹ́ ṣe máa jáde, DOP, director, nǹkankan di ọ̀la. Mo pè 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 dìgbà tí mo fẹ́ fi post iṣẹ́ yẹn, PM ò rí orúkọ àwọn proof crew provide fún mi di bí mo ṣe ń sọ yìí. Díjọ́ tí fíìmù máa jáde, ìpolówó tí àwọn èèyàn tí wọ́n fi máa ń polówó pé fíìmù tiẹ̀ ń bọ̀ lọ́nà mi, editor tí ì rí yọ fún mi. Kí ló fà á? Ó ní ó ti bọ́ sí rush rush, ó ní ó ti bọ́ sí rush rush. Ẹ wá fíìmù yẹn wá jáde tán, ó tún wá jáde yàtọ̀ sí Òkèlè àti Bàbá Tì àti Jèsà. Kẹmọ́ lè bá ẹ bọ̀dá Ṣẹ́gun fúnra yín tẹ̀ direct fíìmù yẹn. Ẹ po mo wá ń wò pé, à, kí ni mo ṣe fún bọ̀dá yìí? Kí ni mo ṣe fún yín? Ṣé mo sẹ̀yìn náà? I don't just understand. Tí n bá sẹ̀yìn gan, kò yẹ kó le tó yẹn. Ẹ tẹ̀ máa pè mí ọ, ẹ fi ẹ níbi kan tẹ́ ẹ dúró. I don't understand. Gbogbo àwọn actor tẹ́ kùlò lọ́dọ̀ yín pátápátá àti crew from A to Z, kò sí ẹnì kankan tó fi iṣẹ́ yẹn sí story lásán débi pé máa post ẹ̀ níṣẹ́ tó jẹ́ pé mo san owó fún àwọn crew yín gan lásán. Ìrò bí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ ń pa àbá post ẹ̀. Tí n bá tiẹ̀ sẹ̀yìn àbí hàn kankan, business lélẹ̀ ẹ̀ tiẹ̀ máa ń pé adúrú owó tí bọ̀bọ̀ iná ṣé 10 million sọmọdé owó ni. The reason why I'm making this video, àìgbà tá a dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn kò ń ṣe bá a ṣe sọ lélẹ̀. The reason why I'm making this video, Torí ìwọ tó ń bọ̀ tó fẹ́ produce movie, owó tó bá ti mọ̀ pé o ò lè lose, má jẹ́ kán tán ẹ̀ pé kó fi ya fíìmù o. But tó bá ti mọ̀ wípé 50-50 tọ́lọ̀ bá ṣe, tó fi 5 million tó fi pa 20 million, o mọ̀ pé gain ẹni tó dẹ̀ fi 5 million tó fi pa 50,000, ó máa ń ṣẹlẹ̀ ní industry dáadáa. But Bọ̀dá Ṣẹ́gun, I swear to Almighty Allah, I respect you a lot, but I was so disappointment. I was so disappointed. I mean, believe pé mo deserve eléyìí lọ́dọ̀ yín. Bye.